سر الحقيقة يا صلاتي يا أهل الشمائل زيلوني نزو محمد بيوني يا أهل الشمائل زيلوني نزو محمد بيوني يا صفا والإرباني على ديار زماني على القريب زماني سروني بأهل الجيلاني يا أحمد الشيخ صلاتي حبل الله فتياتي مسراتي مؤمناتي بالأولياء رباني.
Ẹ ti dójú àwọn ìyá yẹn. Ẹ ti dójú àwọn ìyá yẹn. Ẹ ti dójú àwọn ìyá yẹn kó ń bẹ̀.
Salatu ala nabiyil karim.
صلى الله عليه وسلم.
Ànábì náà ni mo dá kọ́lá yòǹbó wọn kékeré báyìí.
صلى الله عليه وسلم.
Àṣẹ́kùbọ̀ àsàlátù fún Muhammad.
صلى الله عليه وسلم.
Maulana Amirul Jayshi gifir li abudika ya haya salati.
يا ربي يا غفار، يا ربي يا غفار، اغفر لعبدك يا صلاتي.
Bismillahi kul huwa Allahu ahad.
أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Pẹ̀lú àṣẹ bàbá wa Alfanla tó já sí wípé àtàwọn àtẹ̀mí náà àlejò ni wá ní àyè.
سلام عليكم سنة نبوية.
Pẹ̀lú àṣẹ bàbá wa Alfanla ẹgbẹ́ ṣéèrù.
سلام عليكم.
Àti àṣẹ àlùfáà wa Sàdálà.
سنة نبوية.
Àti àṣẹ àlùfáà wa àgbà olóríire bàbá wa Mudir.
سنة نبوية.
Ń fi ahọ́n àwọn bàbá yìí mo fi ń kí bàbá wa ìmáàmù àgbà pátápátá nílùú Adóníà.
إجابته فرد.
Gbogbo owó tó ṣe ṣéwù yẹn, gbogbo àwọn ọmọ yẹn yàn wọ́n yanjú.
إجابته فرد على كل مسلم.
Bàbá wa Fáńlá ní kí n kí bàbá wa ìmáàmù àgbà pátápátá.
سلام عليكم.
Àti bàbá wa ìmáàmù àgbà.
سنة
Àti bàbá wa náìbí.
سنة نبوية.
Àti gbogbo tí ń jẹ́ àlùmọ́ nẹ́bì.
سنة نبوية.
Àwọn àfáà tí wọ́n jẹ́ àfáà dáadáa nílùú Adó ní àyè. Gbogbo àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yìí ní kìnkìn yín kí n fa nábì wa Muhammad kí yín.
إجابته فرد على كل مسلم.
Mo fi bàbá wa ìmáàmù àgbà, mo fi kí bàbá wa Ọsọlọ.
سلام عليكم.
Àtẹ̀yìn mányàmányà, ẹ̀yin olóríire, ẹ̀yin tọ̀kùlú tọ̀kùlú, tẹ́jọ́ lóríire, tẹ̀dùn rí tẹ̀dùn wò, Ẹ wá yẹ Ànábì wa Muhammad sí.
سنة نبوية.
Ẹjọ́. Kú bẹ́ẹ̀ jọ.
سنة نبوية.
Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba àtẹ̀yin tẹ́ wà nípò ìjọba tẹ́ wá pa Ànábì lé a. Mo fi kí gbogbo ẹ̀yin ọlọ́lá lọ́kùnrin lóbìnrin
فرد. فرد.
lọ́mọdé lágbàlagbà tí ń bẹ ń bí yìí wípé a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
إجابته فرد.
Ẹni àmì rẹ̀ bá lókè jùlọ àdúrà rẹ̀ ó tètè gbà.
على كل مسلم.
Bàbá mo kí yín o.
إجابته فرد.
Gbogbo ọmọdé tọ́lọ̀ ń bá ṣe oore ńláńlá fún tí ọba dàgbàlagbà mà orí ọwọ́ rẹ̀ wọn ò ní pẹ́.
على كل مسلم.
Ẹ̀rí wá sí ti ṣera rẹ̀ lónìí púpọ̀.
إجابته فرد.
Nílùú Adó yìí náà ni mo tẹ̀lé bàbá mi Amirul Jayshi wá tí mo jáná sí.
فرد.
Èmi ajánásí àdáhùn náà ni ní tó ń tọ́ké wájú ẹ̀yin àgbàlagbà yìí.
فرد على كل مسلم.
Wá sí náà nù. Kó yí ọ dángájíá gbogbo kò tó bá lè wulẹ̀ kọ́ wa ọ́ dà lẹ́yìn kan.
فرد.
Gbogbo ìka tó bá mọ́ ẹ lára lálàáfà máa ṣe kà yẹn lọ. Ó kú òlérí ilẹ̀ ayé ìjọ kan wọ́n ṣe jàmbá fọmọ tiẹ̀ náà.
فرد.
Kéyìí tó kù máa gbọ́ ọ má di mi, má di mi, má yà má yà má rọrọ má di mi púpọ̀.
على كل مسلم.
Mo tàtà àwọn bàbá mi, bàbá wa imam, bàbá wa alfa ńlá, Sheikhu Sadala, bàbá wa mudiru.
سلام عليكم. سلام عليكم.
Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ó débẹ̀ ó dẹ̀rọ̀.
سنة نبوية.
Gbogbo téèyàn bá ní tí ó bá ní ẹ̀yin ìyá wa tí ó bá lóbìnrin lọ́dọ̀ àbújẹ́jẹ́ kun igbó ní.
سنة نبوية.
Gbogbo obìnrin tó fẹ́ kalẹ̀ tó sì fẹ́ sàlùbáríkà lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀ tó sì fẹ́ fojú rere lára ọmọ kó yóò bá ànábì lẹ́ẹ̀mẹ́ta wìtìwìtì.
إجابته فرد على كل مسلم. إجابته فرد على كل مسلم.
Mo kí àlùfáà dáadáa tó máa tún wọn kí àlùfáà wa àgbà tí wọ́n kọ́ Kọ̀márùdín.
إجابته
Bàbá Mudir, ẹ̀yin náà mo ń kí látẹ̀kan. Jazakumullahu kulla khairi.
إجابته فرد.
Èfi títí kí èfi kí bàbá gan-an tí wọ́n bí Kọ̀márùdín.
يا خيار من الوراء.
Ọlọ́njẹ́ bàbá náà fojú rí dùnú lára ọmọ rẹ̀ pẹ́.
يا خيار من الوراء.
Ẹni ọba sàmì dáadáa ògo inú ilé tiẹ̀ náà ò ní wọ̀kọ̀.
يا خيار من الوراء.
Wọ́n ní àlùbáríkọ lókun là á máa fi rómi inú kànga mú.
تعيشون ما دام.
Wíwá mi ládó lónìí, àlùbáríkọ ńlá Kọ̀márùdín ni.
تعيشون ما دام.
Gbogbo bí ọba wà lórí ilẹ̀ ayé yìí, atẹ́gùn àbúrò ọlọ́mọ fẹ́ lù.
تعيشون ما دام.
Àti Alhaji Abdullatifi ọ̀nà.
تعيشون ما دام.
Àti gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún Kọ̀mọ́rùdín Ajiwa Yakub.
تعيشون ما دام.
Abdullatifi náà ní bọ̀ wáyé.
زمان.
Bàbá wa Mudir, ẹ kú oríire púpọ̀.
إلى العلا.
Ẹ kú oríire púpọ̀.
تعيشون ما دام.
Ọjọ́ ń bọ̀ lọ́lọ́run wí, mo sì máa padà pàdé yín tí màá ṣe kínní yẹn fún yín.
يعيشون ما دام.
Gbogbo àfa ta lè rò pé ká máa kí pé alálùbáríkà ni òun Wọ àwọn ọmọ àwọn olóyege lọ́dọ̀ rẹ̀. Àwọn ọmọ àwọn náà ṣàǹfààní lọ́dọ̀ rẹ̀. Àwọn ọmọ àwọn náà di àlùbáríkà lọ́dọ̀ rẹ̀. Ọkàn wa ń kó àlìkínbà wọ̀ káàkiri bíi tàlùbọ́sà àárọ̀ máa ká tó ṣe rí rẹ̀ kankan lọ́dọ̀ rẹ̀. Òṣì ló ṣe ní ẹ̀gẹ́.
خيارا من الورى.
Kápẹ́ Kọmọ́rù Díìnì àti Abdul-Lateef àti gbogbo àwọn ọmọ yẹn yìí. Ẹ wo bẹ́ẹ̀ ti gallant.
تعيشون
Mo gbádùn bẹ́ẹ̀ ṣe tó yẹn. Èèyàn mọ̀ pé ẹwà kàmpé.
تعيشون ما دام.
Mo ti gbádùn agbádá náà bìzàbìzà púpọ̀.
تعيشون ما دام.
Sọ ibùdó bàyà. Gbogbo yín fi dùnnú pàdé wa, ẹ fayọ̀ pàdé wa. Gbogbo ntẹ́yìn náà máa pàdé láyé ìdùnnú ni. Ẹ bá ń sàmì fún wọn.
إلى العلي.
Bàbá wa àfa ńlá ọ̀rọ̀ pọ̀ púpọ̀ ìṣọ̀kan. Òun náà ni wá sí mi dálé lórí.
فوادتنا أهم إذا سمعتم.
بعد الاستعاذة والبسملة واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Mẹ́sẹ̀gì mi lónìí ní Adó-Odò.
واعتصموا.
Ẹ dákun, ẹ já di òkú Ọlọ́run ọba mú.
واعتصموا.
Gbogbo ẹni ó bá dòkú Ọlọ́run ọba mú ò ní kánjú kú.
بحبل الله جميعا ولا تفرقوا.
Ẹ má jà sí yẹlẹyẹlẹ.
واعتصموا.
Àwọn kan ní pátì tèmi, àwọn kan ní tẹlòmíì, kì í ṣe Islam.
واعتصموا بحبل الله جميعا.
Ẹ wá dúró oríire tí Kọmọrù Díìnì tó kó wọlú ìlú Adó yìí.
بحبل الله جميعا.
Ẹni tí ó rí àfa ńlá kò kéré ní Nàìjíríà ní Lẹ́kọ̀ọ́.
بحبل الله جميعا.
Kátó ní Sheikhu Sàdá ńlá.
ولا تفرقوا.
Kátó wá pè mí gan.
واعتصموا.
Wàláyé kò kéré kó tó lè. Allah.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Adó pọ̀.
واعتصموا.
Adó tí ń wí bẹ̀ gan ni Adó odò.
واعتصموا.
Nítòsí jọ jẹ́ Adó odò. Ẹ̀yin ará Adó odò. Bí gbogbo nǹkan bá ti dò tán ládòdò. Ẹ sì padà wá rí i pé gbogbo nǹkan náà yọ padà máa ṣe dòmùdòmù ládòdò.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Àmọ́ kò sí tí ó jọ orí bẹ́ẹ̀, ìfẹ́ ni ẹ ní.
لا تفرقوا.
Gbogbo ibi tí ìlú tí ọba ti sí fẹ́ ń bẹ̀ kò lè sí dàgbàsókè ń bẹ̀.
ألا اعتصموا بحبل الله قومي.
Àwa àfa ẹja nífẹ̀ẹ́ ara wa ládòdò.
ألا تسموا.
Àwọn olówó ẹ nífẹ̀ẹ́ ara yín ládòdò.
بحبل الله قومي.
Gbogbo ibi tí ìfẹ́ bá ti wà ń bẹ̀, ìlú yẹn máa lòkè sí ni.
ولا
Gbogbo ibi tí ìfẹ́ ò bá ti sí ń bẹ̀, gbogbo ìlú tí ìfẹ́ ò bá ti sí ń bẹ̀, wọn ò ní kú olójú kan, wọ́n máa padà sẹ́yìn.
ولا تتفرقوا أو تشتمونا.
Ee.
ولا تتفرقوا أو تشتمونا.
Hablil mawadda.
مودتنا.
Ẹ di okùn fẹ́ gidigidi mú ládòdò. Àwọn ọmọ àdòdò tí mo ń pàdé níta, wàláhì olóríire pọ̀ nínú wọn. Àmọ́ lómi ń sá fún nínú wọn. Mo pàdé kan lu òyìnbó yìí ò ní àjọ pàdé rẹ̀ pẹ̀lú ṣé òṣàdá ńlá ni.
ألا تسموا.
Mo wá rí bí tí ń Gbogbo nǹkan ń sè.
ألا تسموا.
Mo nílùú wo ni wọ́n ní Nàìjíríà?
ألا تسموا.
Ó ládòdò ní.
بأبل الله قومي.
Ó ládòdò. Mo ní sọ ọmọ ẹni tí ń jẹ́ Kọ̀márù dì ní.
بأبل الله قومي.
Ó láwọn kan ń gbúrò ara wọn ni, àmọ́ òun ò rò òun ti lọ nígbẹ̀yìn nísìnyí, òun ò tiẹ̀ lè dá lé gan màmá.
بأبل الله قومي.
Ọmọ Adódò. Ẹ̀yin ara dòdò ẹ̀ pọ̀ fá.
لا تتفرقوا.
Àwọn olóríire àwọn ọmọ yín bẹ káàkiri àgbáyé. Ìfẹ́ ni ẹ lò.
لا تتفرقوا أو تزدمونا.
Kí wọ́n lè máa fi wálé. Ọba afáńlá, ọba kan bẹ wọ́n pè ní Nu'man ibn al-Munzir.
وودتنا يا
Nu'man kò fẹ́ kẹ́ gbọ́tà yẹn. Táàfin wo orúfẹ́ wò lání síra wa gan.
ودتنا.
Nu'man ibn al-Munzir qad kana lahu yawmayn. Olọ́jọ́ méjì. Yawma bu'sin, olọ́jọ́ bú. Wa yawma na'imi, ó sì lọ́jọ́ ire. Man laqiyahu fi yawmi bu'sin. Ẹni ọba pàdé ọba Nu'manu yìí lọ́jọ́ bú, kọ̀tàdà kù yóò ní kí wọ́n pa á pakúpa.
ودتنا.
Wa man laqiyahu fi yawmi na'imi. Ẹni ọba pàdé ọba Nu'manu lọ́jọ́ rẹ̀ yóò ní kí wọ́n kó fún kó dá lọ́la. Ọba tá a wí, ọba tó burú gan ni ọba Nu'manu. Ọba yìí wá ń lo ìṣẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀. Ó wá dijọ́ kan, ó jáde bí tí máa jáde. Bí ọba yìí ti jáde, lọkùnrin kan ebi ló ní òun kò lé bí ijọ́ mẹ́ta, òun àti ọmọ àwọn ọmọ rẹ̀. Òun oúnjẹ lọ, bó ti oúnjẹ lọ, ló bá pàdé ọba Nọ̀mánù yìí fi yahoo bùsì.
ودتنا.
Ẹ dákun, oúnjẹ tá a wà lọ tá a fi pàdé ikú, Ọlọ́run mọ́ gbé bá wa.
أهم إذا سمعتم.
Ẹ sàmì dáadáa o. Ó ti rí oúnjẹ tán, ṣé sàdàlà ń padà bọ̀ wálé, ló bá pàdé ọba Abú yìí fi yahoo bùsì. Ó pàdé ọba Abú lọ́jọ́ Abú.
أهم إذا سمعتم.
Bó ti pàdé ọba yìí, òun náà ní kóun pàdé ọba Abú lọ́jọ́ tó wọ́n fà á.
أهم إذا سمعتم.
Òun sì rí lónìí. Ní máa ń tẹ́wọ́, ẹ ṣàánú mi. Ó tó jọ́ mẹ́ta táwọn ti jẹun àtọmọ àtìyàwó gbẹ̀yìn, oúnjẹ lòún wá lọ. Òun padà bọ̀ wá láti lọ fún ìyàwó òun lóúnjẹ, lòun pàdé yín lọ́jọ́ bú yìí, òun sì ti mọ̀ pé ikú náà ni.
ألا تسموا بأمر الله قومي.
Wàkọ́lá Nu'manu bun al-Munzir. Nu'manu ọmọ Munzir wa rẹ́rìn pàtàkì, ó rẹ́rìn báyìí pé wọ́n náà tiẹ̀ ti mọ̀ kọ́ ti pàdé ikú lónìí.
ألا تسموا.
Ẹ mú dàkẹ́ bẹ́ẹ̀ ọ̀yẹ́, ẹ dákun, ẹ má ti bẹ̀ wọn, ẹ ṣàánú wọn, ẹ tiẹ̀ fún wọn l'opportunity. Kóun gbé oúnjẹ yìí lọlé, kóun sì lọ́ọ́ sí ìdágbére fáwọn ẹbí òun pé òun ti àwọn náà kúkú mọ̀ pé bẹ́ẹ̀ bá pàdé yín jẹ́ ogún àgbákò ni.
ألا
Nùmánù wá ní oníkáyọ̀ǹda rẹ kọ́ lọ lé kọ́ padà wá. Ta ni máa ṣe bẹ́ẹ̀? Abáyọ̀ǹda rẹ tó lọ nísìnyí sọ padà wá mà.
ألا
Ẹ máa wá wo tí mo fẹ́ kí ẹja mú nínú àwọn ẹrú tó tẹ̀lé Nùmánù. Òun jẹ́ Mùsùlùmí, ìkànnbẹ́nu wọn, ó wá rí ibi tí ń sunkún, tinú rẹ̀ ń bàjẹ́. Ló bá kùn sẹ́nìkan létí. Lọ́ba àwọn náà bá ní nígbà tó wá ń sunkún tó yíra mọ́lẹ̀ yìí nísìn. Opportunity kan tí mo lè ṣe fún ọ ni wípé tá a bá rẹ́ nìkan tó lè dúró fún ẹ.
ألا تسموا بأمر الله قومي.
Ẹ dákun, ta ló lè dúró fún kú?
لا تفرقوا.
Tá a bá rí yẹn kan tó lè dúró fún ọ, kéwì jálẹ̀. Ìkànnì àwọn mùsùlùmí òdodo tó jẹ́ ẹrú tí ń bẹ lẹ́yìn Norman ló máa ń dáwọ́ pé wọ́n dúró fún. Pariwo Allah.
تتفرقوا أو تشتمونا.
Ẹjọ́ lọ kọ́bọ̀. Nọ̀mánù ní ikú náà ni wọ́n náà kúkú padà kú náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
ألا تسموا.
Ọ̀ya ayọ̀ǹda fún ẹ máa lọ. Tọ́ iyù bá lọ, ó délé. Nígbà tó délé, ó fún ìyàwó lóúnjẹ, ó fún àwọn ọmọ lóúnjẹ. Nígbà wọn jẹun tán, ó ní tọ́ ẹ wá yọ̀ǹda mi. Mo pàdé ọba wa lónìí, tẹ́yìn náà sì ti mọ̀ pé ọjọ́ méjì ló yàn kalẹ̀ fúnra rẹ̀ pé yawma na'imi wa yawma ba's.
ألا
Ọjọ́ òní tó ń pàdé rẹ̀ yí ọjọ́ kú ni.
ألا تسموا.
Ẹ fún mi níyọ̀ǹda rírí máa tó wọ́n rí yín máa gbẹ̀yìn náà ní.
ألا
Ẹ jẹ́ máa padà lọ. Torí Mùsùlùmí òdodo kan ló dúró fún mi lọ́wọ́n ìsìn gbọ́dọ̀ fi ibi sú olóore.
ألا
Ẹ dákun, ẹ pariwo Allah.
تسموا بحبل الله قومي.
Àsìkò tí wọ́n fún Nu'man tó fún tán iyùn ti pé.
لا تتفرقوا.
Nùmánù ní ẹni tó dúró fún gbàdá rí nísìnyí ó yá. Kò sí tó kù fún ọ lọ yẹgi fún ọ ni.
لا تتفرقوا.
Ẹni tó dúró fún ẹ náà ní bísímìlà.
لا تتفرقوا.
Kò sí problem ọ̀yá ẹ̀sùn mẹ́.
أو
Gbogbo ayé pé
تشتمونا.
wọ́n gbé sórí kétébé tí wọ́n ti bẹ́ orí ẹ̀. Láàrin ìgbà tí wọ́n gbé sórí kétébé yẹn, ó tọ́ iyùn sá eré burúkú bọ̀.
وداتنا.
Lérè ńlá pé òun ò gbọdọ̀ jẹ́ kí aláìṣẹ̀ kó kú.
وداتنا.
Òun gbọdọ̀ padà òun tètè lọ.
أهم إذا سمعتم.
Láàrin ìgbà tí wọ́n ka 1 2 3 fún un tí wọ́n bẹ wọ́n kà yẹ eruku kan tí ń bọ̀ ní.
أهم.
Ta ni ń bọ̀ yìí? Ẹni sùúrù kéruku yìí ó fi lọ.
إذا
Nígbà tí eruku sẹ́tù ó di pé tọ́ ilé jáde nù eruku náà.
أهم.
Ó ti jáde. Wọ́n rí i pé tọ́ iyù ni. Ọba ni wọ́n jókòó lórí àgọ́ ọlá rẹ̀ báyìí. Ó ní mo ti dé. Àdéhùn ni mo ṣe. Ẹ má jẹ́ n fi ibi sólóore. Àwọn ọmọ àtìyàwó ni wọn ò tètè fi mí lẹ̀.
أتيبا.
Ìwọ arákùnrin tó dúró bọ́ọ̀lẹ̀ kúrò níbẹ̀ òun kìí ṣe wọ́n lọ tẹ̀.
أتيبا النبي
Nígbà iyùn bá gun èrì kétébé yẹn lọ. Nígbà tó iyùn gun èrì kétébé lọ. Kí wọ́n pè é 1 2 3. Wọ́n ti pè àkọ́kọ́, wọ́n pè ẹlẹ́ẹ̀kejì. Nọ̀mánù ní kí wọ́n dúró.
ألا تزموا.
Sórí wọn tó ń pariwo Allahu Akbar ní aburú kankan ò ní ṣe ẹ̀mí ẹ̀.
بحبل الله قومي.
Ó ní ẹ dúró. Ẹ má pa á, ẹjọ́ sọ̀kalẹ̀.
بحبل الله قومي.
Nùmánù ọba yẹn, ó ní mo ní béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ibi tí mo fẹ́ sọ̀kalẹ̀ wá sí ni ẹ̀ o. Mo fẹ́ kẹ́ gbọ́, kẹ́ wà pẹ̀lú mi nísìnyí. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ tá iyù wẹlẹ́sẹ̀. Òun ni pé nǹkan méjì sòun lè mọ̀. Kí ni nǹkan àkọ́kọ́? Amú ọkọ̀ kú lónìí. Oníkáyọ̀ǹda rẹ̀ kọ́ lọ́ọ́lé kọ́ ọ sì fi padà wá. Èèmọ̀ àkọ́kọ́ ni pé ọ̀sàdéhùn ọmọ ọ̀sẹ̀ ọlọ ọ̀padà. Olóhùn òrírò èrí láyé.
ألا.
Èèmọ̀ kejì nínú àwọn ẹrú mi tó jẹ́ Mùsùlùmí, òun náà kò mọ̀ ọ́ yẹ mọ́lárí. Ó sì ní wọ́n dùn ó fún ọkọ ọlọ́kọ bọ̀. Òun náà sì gbẹ́mìí ara rẹ̀ kalẹ̀ tó sì mọ̀ pé kú la fẹ́ pa ọ́.
ألا.
Ó lè mọ̀ méjèèjì tó rí lọ.
ألا.
Ó ní kò yé òun. Ẹ fẹ́ dà òun lórí. Tọ́yí wá ń sọ fún wípé ntọ́jà wọn ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀sìn àwọn ló kó àwọn bẹ́ẹ̀.
ألا تسموا بحبل الله قومي.
Ilé sìn náà. Òun náà ní tọ́lọ́hún sọ pé inna lawa'daka kana mas'ula. Ọlọ́hun gbọ́dọ̀ má déhùn ṣẹ. Gbogbo ẹni ọba ṣàdéhùn kan láyé tó bá jàǹbá rẹ̀ tó bá di ọ̀kẹ́ àmọ́ wọ́n béèrè lọ́wọ́ ẹ̀.
الله.
Kóun sì máa wà lọ pàdé wàhálà tọ́lọ́hún kóun tètè ya ẹjọ́ ara àwọn láyé báyìí. Ẹnì kejì tó wọn á dúró fún ọ, kí lóun dúró fún? Ó ní bẹ́ẹ̀ ni, ó nífẹ̀ẹ́ ni, ó là nẹ́bí wa ló sọ fún wa.
صلى الله عليه وسلم.
Ẹ yóò wá nẹ́bí mọ́.
صلى الله عليه وسلم.
Wípé la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi.
صلى الله عليه وسلم.
Ìgbàgbọ́ rẹ̀ pé irun rẹ̀ tó ń kí àtàwẹ̀ tó ń gbá ìdí ìpè tó ọba tì ní fi ọmọ làkejì gẹ́gẹ́ bí ara rẹ̀.
ولا يا
Ebi ló ní ń gbà wọn ló ní kó wọn fi lẹ̀. Nùmánù wá sórí kodò báyìí. Ìgbà tí ó gbórí dìde padà, Nùmánù ní tẹ́yìn méjèèjì sí èyí òun ò rí rí láyé.
تزموا.
Ntẹ́ ẹ wá ṣe èyí ó kọ́ òun lẹ́kọ̀ọ́ tó pọ̀. Látòní látòní òun ò lọ́jọ́ ogún mọ́ láyé.
ولا تزموا.
Gbogbo ọjọ́ tó wọ́n máa lò láyé ọjọ́ rẹ ni.
بحبل الله قومي.
Ìwọ náà o ti kú ònú pápá ọba yìí. Nùmánù wa ni àtẹ̀yí tó jẹ́ ẹrú àti wọn tá a fẹ́ pa ẹ lọ kọ́ ilé ńláńlá fún wọn.
ولا تزموا.
Ẹ dá wọn lọ́lá tí ò ní tán.
بحبل الله قومي.
Kí wọ́n máa bẹ àṣẹ Ọlọ́run àṣà nẹ́bí yín àṣẹ ẹni tó ṣe tẹ̀lé ni. Òun ò ríru irú dòdò báyìí rí.
لا تتفرقوا.
Wá sí ẹ o. Bá a ti jòkó tira wa sáà fẹ́ràn ara wa.
لا تتفرقوا.
A sì gbé orúkọ sẹ́rí Mùsùlùmí bí ẹran hárahára. Ọlọ́run ló máa ń tẹ́lómi ti dánwò kó tó wóde yìí lónìí.
لا تتفرقوا أو تشتمونا.
Láwàní wa ni ó tóbi jù, aṣọ wa ni ó fẹ́rẹ̀ gẹ́gẹ́ jù. Àwa ládàlẹ̀ lójú gbàtà bá fẹ́ wọlé, olórí búùsì ni ó ti pààyàn kó tó dé.
لا
Kìí ṣe gbàtà ọba fi kìí ṣe gbàtà ọba pààyàn sínú sàárè nìkan, ẹnu rẹ tó ń fi ń já wáyà àwọn náà ń pààyàn náà ni.
أو تشتمونا.
Ó pààyàn sáyé náà ni. Òní àwọn ọmọ nǹkan tí wọ́n máa jó lórí ire, bó ti ká wọn ní nǹkan lérí lọ́wọ́ máa wá.
لا تتفرقوا
Ẹ má pè yẹlẹyẹlẹ ládòdò.
أو تشتمونا.
Ó yẹ kí ìlú yìí ti jù báyìí lọ gẹ̀ ìlú yìí pọ̀. Ó pọ̀ létí pọ̀, ó pọ̀ létí ìlú yìí pọ̀ létí.
فوعدتنا
Ó yẹ kí ìlú yìí ti jù báyìí lọ. Adó-Odò wa kéré ni.
وداتنا
Adó-Odò kéré. Ẹ̀pọ̀ bí omi òkun bẹ́ẹ̀ tí ẹ̀pọ̀ bẹ́ẹ̀ pọ̀ kàmárù kan lọ́nà yọ̀ mẹ́ o.
وداتنا
Mo ní èmi a máa sọ, mo ní gbogbo ẹni ó bá wò tó gonú ilé rẹ̀ fi kú tó lọ tigi bọnú transformer yín iná bẹ́ẹ̀ fi kú, inú òkùnkùn ni wọ́n náà máa kú sí.
وداتنا أهم إذا سمعتم
Gbogbo èyí yá ẹni náà. Ẹ̀fọ́ ọjà sàlátù yín dáadáa. Gbogbo tẹ bá rí kó fẹ́ gbé yẹ promote rẹ̀.
فوحدتنا وداتنا
Ẹ má fẹnu bà àwọn èèyàn jẹ́. Mo jòkó mẹ́yẹ́ ń sìn. Èmi àti Sheikh Sadana. Bàbá wa ìmáàmù àgbà wa ń sọ fún mi pé wọ́n ń sọ fún wa pé ìyá àdínì wa yìí. Wọ́n ní láti kékeré ní ìyá àdínì ti ń lo ọlá.
وداتنا
Ìyá náà sì lo ọlá tó fi dàgbà. Kí ló dé tó máa sọ fún wa pé igi tó pẹ́ ìgbéngbó?
أهم إذا سمعتم
Wọ́n bá kọ́kọ́ ṣàdúrà fún wa. Àdúrà tí ń dùn wá náà lọ́kọ̀ọ́kọ́ lọ bẹ̀. Ẹ bá rẹ́ni tí ń ṣàdúrà. Ẹlòmíì kò tí ì bímọ, ibi ọmọ òun náà ní kọ́kọ́ lọ.
أتباع النبي لو
Kìí sì ṣe torí Ọlọ́run ẹlòmíì fi ń ṣàdúrà fún yín. Bẹ́ẹ̀ bá ti rẹ́ni tí ń ṣàdúrà tí ń dùn yẹn tó pé bí ẹni tí ń dùn ọ̀hún ló kọ́kọ́ mẹ́nu lọ bẹ̀ gangan. Kò ṣàdúrà torí tọlọ́hun. Ó kéré sínú àwọn tí í ṣe nítorí tìfẹ́.
ولا تتفرقوا.
Adóodò. Tẹ́mi bá máa wá bí ń jọ́ mi ẹ jẹ́ kí gbogbo ẹ ti smooth.
لا تتفرقوا.
Kọ̀mọ́rù ò kéré o.
لا تتفرقوا.
Ẹ gbọ́dọ̀ jókòó o. Ó ti máa wí kó kútì náà nu jàmbá sì ní ọ́.
ودم بالأمن والفضل الكثير.
Mọ̀nàfíkì. Ṣé ìlè wáìnì ni?
ودم في الأمن والفضل الكثير لقمر ياشي.
Àbá ńlá lọ́jọ́ kó yìí. Sàdálà lọ́jọ́ kó yìí. Bàbá Mùdírù lọ́jọ́ kó yìí. A nípa gbogbo tá a pa tìwù torí kó dání.
لقمر ياشي.
Ìgbé ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ìgbé orúkọ ìlú yìí káàkiri dáadáa.
دم
Kọ̀mọ́rù Díìnì Muhammad Yusuf.
والفضل الكثير.
Sàdálà abẹ́ tí gbàgbé ń dá pàdé ní France ní òní. Ẹ wo bó ṣe pọ̀ tó, ó pọ̀ gan ni.
دم بالأمن.
Mo ní wọ́n pọ̀ lọ wàá lọlé. Mo ní mo ti lọ lu yírí ọ̀nà mi ọ̀dà.
والفضل الكثير.
Gbogbo àṣírí tẹ bá mọ̀. Gbogbo àṣírí tó ọmọ tó ń fi ń ba nǹkan jẹ́ máa bàjẹ́ lọ. Ìjọba làwọn bá gbé búdò sàwájẹ́ wà bá tiẹ̀ náà jẹ́. Kò ní sí kankan tí ó jẹ́ mọ́lẹ̀ tí ó kù lórí rẹ̀ mọ́.
بالأمن.
Ọ̀dẹ̀ ọmọ àwọn ń tákà sí rí àwọn yẹn ti ń tákà tí wọ́n ń sorí rí.
والفضل.
Ọ̀làṣírí rẹ̀ ọ̀làṣírí rẹ̀ tó fi sọ yẹn dé èèyàn. Ọlọ́run ní sọ ní dé èèyàn.
الله.
Ọ̀làdúrà rẹ̀ táwọn èèyàn máa fi ga lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run mo nírú báyìí. Ẹ wá dúró àwọn olóríire tí wọ́n dìde lọ́dọ̀ wọn.
دم بالأمن.
Kọ́kà máa lérí kátàlí nìkan. Máa lérí kátàlí wọn náà ọ̀padà di líìlí ni.
دم بالأمن.
Mẹ́rin bá lè lérí kátàlí púpọ̀. Yóò padà di líìlí ni.
والفضل الكثير.
Ó kúkú kaba àtàyà mi ń.
دم بالأمن.
Bí náà bá tágbàdo yóò sọ tẹnu ẹ̀.
دم.
Mo sọ nínú oníjó ní wọ́n ní gbogbo ìgbà mo máa rí bàbá mi àmírù Jésù.
رحمة الله.
Mo lè máa ń rí wọn dáadáa ni dáadáa ni mo máa ń rí wọn. Bí wọ́n ti máa sọ fún mi láyé náà ni wọ́n tún sọ, bàbá náà bá kọlù ọ́, ọ́ bọ́ sáàkì àmà.
دم.
Wọ́n á sọ fún wọn yóò kan wọn ni ẹ má jẹ́ wọ́n tètè bọ́ sáàkì àmà. Ẹ jẹ́ wọ́n máa róríire kójú wọn máa wò bí ojú èkúté ni.
دم بالأمن والفضل الكثير.
Bàbá ìmáàmù la jòkó tì í, ẹgbẹ́ wọn ò gbóná sí wa.
القمر عشي
Àti lòdì púpọ̀ láyé. Àti pàdé àwọn mọ́mù kan tí wọ́n ń wò wá bá bẹ́ẹ̀ wò wá. Wọ́n wò wá kólókóló báyìí. Wọ́n ní bọ́ bá wò wájú mẹ́rin ojú ẹ̀ á kà fún. Ẹ wọ́n bá ti ẹ wọ́n bá ti. Bàbá náà bàbá yìí bàbá wa ìmáàmù yìí náà ni wọ́n gba bàbá wa Àmírù Jésù lálejò ńjọ́ náà.
دم
Ayé ẹ̀kọ́ ni. Níjọ́ náà fífi ìdí náà láti sòdí náà jọ náà.
دم بالأمن.
Ní kánsù ibi tí gbogbo nǹkan sùn sí.
دم بالأمن.
La ilaha illallah mẹ́ta láṣẹ nísìnyí. Abẹ́fi sàdúà. Gbogbo olóríire tí ń bẹ ládòdò yìí. Ọlọ́run má jẹ́ wọn kú láéláé.
آمين يا الله.
Àwọn èèyàn sàmí dáadáa.
آمين يا الله.
Èmi náà fẹ́ kó wá dòdò.
يا ربي.
Bàbá ìmáàmù ṣe ń bá bọ̀ sà.
يا
Sáyé wá sà. Torí ibi tó da kéèyàn máa gbé dáadáa ibi odò ni.
يا ربي.
Ṣé ó sàdára ń ṣe kíní kan lọ́wọ́ ní ẹgbẹ́ omi kí kan ara bọ́ọ̀lù wáyé kí n bọ́ síbi omi wáyé.
يا ربي.
Bàbá àbá ńlá.
يا رحمن.
Jannatu dùnì jannatu akhirah náà. Jannatu tajri min tahtiha al-anhar. Odò lẹ́yìn.
الله.
Akérèmọdò.
لا إله إلا الله.
Akérèmọdò.
يا ربي.
Ládòodò.
يا ربي.
Kí gbogbo ẹ máa ṣe dòdòdò.
يا ربي.
Gbogbo wọn náà tí wọn náà bá fẹ́ máa gbádùn tó fẹ́ máa rí ẹ sọ pé Allah.
يا ربي.
Ẹ bá ń wí pé gbogbo tí ń jẹ́ èso ìlú yìí. Ọlọ́mọ ṣe fẹ́ gba máìkì ni.
يا ربي يسر ولا
Ìmáàmù Quwwatullah. Àwọn náà bẹ ń bí.
ولا تعسر.
Bàbá wa Quwwatullah. Ọmọ mo gbádùn ọkọ náà púpọ̀.
يا ربي.
Quwwatu ṣètọ́ni lẹ́lòmíì.
يا ربي.
Bàbá wa Quwwatullahi Ìlórí Al-Gamawi.
يا ربي.
Bàbá wa Bàbá Sàmásù Kádìríyà.
يا ربي يسير ولا تعب.
Ẹ ṣeun. Mo ti dé àyìn ni wọ́n ti pè mí. La ilaha illallah mẹ́ta la fẹ́ wí.
الله.
Bẹ̀rẹ̀ láti bàbá wa imam ládòdò ní àyè àti gbogbo tí ń jẹ́ àlùmà, gbogbo àwọn ulama, al-ulama as-salih, gbogbo apáta, àánú Ọlọ́run yóò máa bá wa látòní.
آمين.
Gbogbo ẹ̀yà ara ọdẹ odò ẹni náà, mo gbádùn prógámù yìí púpọ̀.
الله.
Kódà nígboro wọn ò ṣerú eléyìí.
لا إله إلا الله.
Mo tún ti rí nǹkan tí màá fi ṣe wá sí káàkiri. Ẹ try, ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
يا ربي يسير.
Wọ́n ṣàdúrà bẹ̀rẹ̀, wọn ò gbowó. Wọ́n ka Kùránì, wọn ò gbowó. Wọ́n ṣe mádìwù, wọn ò gbowó. Wọ́n ṣe fìdáwù, wọn ò gbowó. Wọ́n tún sọpẹ́ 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 sọpẹ́, wọn ò gbowó. Èmi ò rí òde.
يا ربي.
Èmi ò ríru òde báyìí rí o. Bàbá yìí wà ládòdò náà ni gbogbo ẹ̀ sí.
الله.
Ẹ pọ̀ o, àṣẹ pọ̀ báyìí.
الله.
Gbogbo ẹ̀yin kọ́mítì tẹ dúró wá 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 pàṣẹ ọba mi lọ́dún tí mo lóyún tí ó máa kọ̀ntró bílíọ̀nù ọlọ́wọ́ fún yín.
آمين.
Àfikún náà wọ́n ṣàánú àwọn àfa àní máa lọ kalẹ̀kùn àwọn gíní. Ìbí ìyá kan lè ló fún ọ, kí ló kọ alájà náà? Ìyá wa dáadáa, 5 million tí ó sì tó sí mí. Alhaja wa Rukoya Adamu, 5 million òṣìṣẹ́ ń bì yìí. Gbogbo àwọn ọmọ ìyá náà, ìyá náà ò ní fọwọ́ gbé wọn sí. Wọn ò sì ní ma sàárè ọmọ. Wọ́n tó bá sàmì fún ìyá wa Rukoya náà yóò rí bẹ́ẹ̀ fún wọn náà. Ẹ̀rù máa bá àwọn olówó Ìsìlámù ni. Ẹ̀rù máa bá àwọn ènìyàn àti náwó, wọ́n sì bá wọ́n máa fẹ́ náwó kan, wọ́n máa wá rò fún àwọn dòlòsì.
الله.
Ọlọ́run sì ṣe kúkú sì tọ́ ya kínní náà tiwa náà tiwa náà sí.
لا إله إلا الله.
Àkọ́kọ́ o, anífàtí àti di gbogbo nǹkan.
الله.
Ẹ̀yà wa lọ tó wà bọ̀ bá ti lọ́dọ̀ àfa ńlá ọba.
الله.
Láyé ayé ọlọ́run mẹ́ta torí tó jẹ́ náírà tábà yìí mi ti sọ̀rọ̀ púpọ̀ mọ́. Kò sí tẹ́yẹ̀. Ẹ máa ṣàdúrà fáwọn ògo yín kí wọ́n má kú ní o. Ẹ tún fi o sí. Ẹ̀yin ìyá ẹ̀sìn àmì o.
بقمر aṣíwájú ọba
O ìyẹn tún lọ. Àtàwọn dáadáa bíi Kọ̀mọ́rù dín ọlọ́mọ má jẹ́ wọ́n sánkú.
بقمر aṣíwájú
Gbogbo àwọn ògo òlú yìí ọlọ́mọ jẹ́ wọ́n rùkú wọn wọnú bí wa.
الورى.
Ẹ sàmì dáadáa náà.
بقمر
Ẹni la ilaha illallah.
لا إله إلا الله.
Ó kù méjì. Àwọn ìyá alásàlá. Gbogbo ẹ ní sùúrù. Ó ní bí mo àti wí ọyọ kan, ó kù méjì. Mo jẹ gbádùn yín púpọ̀. Àwọn ìyá alásàlá ilé yìí dán wọ́n dán. Ìdán ẹ̀yin gangan ni dán yẹn. Àwọn àìdán. Okùn méjì má ṣe é. Nígbà tẹ́mi ó bá tó padà wáyà yìí lọ́dún tí ń bọ̀. Àwọn orin tọ́ta máa rí tí ó ya wèrè wọgbó lọ tí ò ní wá tí ò ní padà.
آمين.
Ọlọ́mọṣà ṣe fẹ́ mi.
آمين يا
Ẹgbẹ́ la ilaha illallah.
لا إله إلا الله.
Ó kú ọyọ kan fọba kan tí ọ̀kan tó dá gbogbo nǹkan pẹ̀lú ìjẹ́ kan.
الله.
Ẹlòmíràn wọn gbé apariwo Kamarudin náà apariwo Kamarudin. Òun ló gbé àwa wá bí yìí.
الله.
Ayé bàbá àfàlà òun ló gbé wa, òun ló ní àwà. Gbogbo àwọn tí wọ́n wá jọ Kọ̀mọ́rù náà, Abdulateef náà ni, gbogbo yín náà ni, gbogbo yín ẹnu yín dùn, gbogbo ẹ̀ kì í ṣe pé ló dùn lásán, mo tún àwọn agbádá tó ń bìzàbìzà. Àwọn ọ̀tá yín àwọn máa bìzùbìzù.
آمين.
Ẹ sàmí fúnra yín.
آمين يا الله.
Ẹ Gbádùn àtẹ̀mí ti gbà. Ó kọyọ̀ kan. Kọ́mọ́rù dín lẹ́ẹ̀kan sí i. Ní bá ń ṣàdúrà bẹ́ẹ̀, ó nídìí. Ó nídìí. Èso owó. Kí la ní tí ó fún wa? Àmọ́ bá bẹ́ẹ̀ bóun ti rí òun bẹ́ẹ̀ làwa náà rí lọ́dọ̀ tiwa náà. Ògo ìyẹn máa ń pàmpà rẹ̀ báyìí. Tọ́jú ẹ̀ báyìí. Mo ti jòkó tí bàbá àfáà lálẹ́ kan lọ ló mọ iye àdúrà tí wọ́n ti ṣe fún mi bẹ́ẹ̀. Gbogbo ìgbà tí wọ́n sì pàdé wọn láwọn àwọn àgbákò àdúrà gidi. Bẹ́ẹ̀ mọ̀ pé tinútinú lẹ́nu yìí fi ń ṣàdúrà. Àdúrà míì tẹ́lómi bá ń ṣe ìpè ló ń ṣe, àmọ́ pépè ló ń ṣe. Irọ́ sì ní pa. Kò rí bẹ́ẹ̀. Báwọn bàbá yìí, àjòkó comfortable. Àjòkó dáadáa. Méjì náà làwọn náà sì máa ń mú lòdì. Àwọn àfáàlà àbí bẹ́ẹ̀ kọ́ àwa. Bẹ́ẹ̀ bá gbé tútù wa, ẹ̀ pàdé tútù. Ọba sì léyìí rẹ̀ yí ẹyán. Àwa náà fa faramàdà yọ sí ọ. Bẹ́ẹ̀ bá fojú data, àtọ́ta lójú o. Tàti wẹ́lẹ̀ kẹta, àti wí, wọ́n náà wá dàníyàn, dàníyàn, dàníyàn. Pé gbogbo ntẹ́mi náà bí Ọlọ́run jẹ́ wọ́n ṣàṣeyọrí lójú mi. Gbogbo ntí mo bí lọ́mọ, gbogbo ntí mo bí lọ́mọ, gbogbo ntí mo ní ní dúkìá tí mí àtẹ̀yí tí ò mí ọ̀làjòkólẹ̀ yìí, Ọlọ́run jẹ́ kémi náà máa ríre lójú wọn. Ẹni Amínà, ẹni la ilaha illallah.
Àmín. La ilaha illallah.
Ẹ̀yin náà gbowó, èmi ò wá gbowó fún yín. Èmi ò fowó fún yín. Ẹni ọba sì dìde ní sọ pé èèyàn kan èmi tó fowó lẹ̀. Kẹ́ ẹ fi kún owó tí ẹ̀ ń gbà látẹ̀kàn, kẹ́ ẹ tún fi kún. Èèyàn kan ìjẹ́ àwádé gbogbo àdúrà tá a tọrọ òun ni yín wọ́n máa jẹ́ sàárà rẹ̀. Ẹni ó bá wa kọ́kọ́ jáde tó bá kọ́kọ́ dé àyè káwọn ìyá wa tó dìde, gbogbo àwọn lọ́ba lọ́ba. Ẹni ó bá kọ́kọ́ dọ́dọ̀ mi ní àyè, Alukurani mo gbé dìde. Àwọn kábíyèsí ọsọlọ, àwọn ẹlòmíì tó bá tẹsẹ̀ wọn, wọ́n ti ríra wọn. Àwọn kábíyèsí gidi nìyí tí wọ́n pọ́n lọ́hùn lé, tí wọ́n pọ́n Alukurani lé. Shahida Allahu sẹ́sùn annahu la ilaha illa huwa. Bẹ́ẹ̀ ti dìde wọn bàbá.